Búra lórí ẹ̀ pé bó ṣe rí rè, wọn náà búra lórí tó bá sọ pa family mi.
Allahu Akbar.
Ẹ máa búra ẹ, èmi ò ní gbọ́ ọ̀rọ̀ wọn ni wọ́n pé àbí kí wọ́n á fi àfikún sí i. Mi ò ní fàfikún sí i, mi ò ní fi kún o. Bó ṣe rí gangan bó ìgbà tí ọkàn mi pẹ̀lú ọ̀rọ̀ family ẹ̀mí o kò ń sọ̀rọ̀ ẹ̀sìn. Nígbà tí mo pè é, tí mo ṣàlàyé gbogbo ẹ̀ fún, mo fẹ́ kẹ́kẹ́ fi kíní ìwọ̀n lójú prógámù wọn tí mo sẹ́ni sí yín ò ṣe kìsà.
Ó ní, ó ní.
Kí gbogbo èèyàn náà rí.
Ó ní.
Kí gbogbo àwọn èèyàn rí pé àtà ló lè gbárù eléyìí. So mo ṣe máa ń wò ó pé káwọn èèyàn gbé dádì, ó gbé fọ́tò dádì mi báyẹn, ó ṣe bó lè ní dádì mi, ó gbé 2021, 2021, ó gbé fọwọ́ gbé dádì mi sẹ́gbẹ̀ẹ́ olè, ó ní 5 and 6 ní onítọ̀hún pẹ̀lú dádì tèmi. Kò dáa káwọn èèyàn máa ń ní àbáṣe ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ta ló lè gbárù ẹ̀?
Kò sẹ́ni tó lè gbà ó.
Ṣùgbọ́n sẹ́yìn kò sí òtítọ́.
Kò sẹ́ni tó lè gbà ó.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ wá bò mí sùúrù ní Texas, ẹ ọ̀rọ̀ máa sọ̀kù ẹ̀jẹ̀ sọ́tọ̀ mi tè ní ìlọ.
Ṣe rí Alhaji Ṣítù?
Ayakum akramakum lẹ́kẹ̀ẹ́.
Èyí tí wọ́n ń pè ní làákàyè, nǹkan tó lágbára nínú ìṣe nínú ìgbésí ayé ẹ̀dá ni.
Bẹ́ẹ̀ni.
Nínú tí ó já mọ̀ pé ó lágbára iná ni pé Ọlọ́run ò pín kárí.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó fẹ́ pín ọwọ́, ẹni tí ò fẹ́ fún lọ́wọ́ kéré. Ó pín ojú, ó pín ẹnu, ó pín etí. Ṣùgbọ́n ìgbà tí ó pín làákàyè, ó kọ́kọ́ yọ gbogbo tí ń jẹ́ ẹranko kúrò nínú ọ̀rọ̀ làákàyè.
Bẹ́ẹ̀ni.
So èèyàn tó wá fún náà, ó jẹ́ kó tóbi jura wa lọ. Kò wá fáwọn kan rárá.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yẹ, dákun, etí inú mo fẹ́ kẹ́ ẹ fi gbọ́.
Àgbọ́yé.
Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ olè or not olè, bàbá alágbára omi ló lọ́ǹṣì ẹ̀.
Bẹ́ẹ̀ni. Tí ò rújú.
Ẹ máa gbọ́. Dídálẹ̀ tí mo dálẹ̀ ní ìsìn kété pé mo fẹ́ fi bú bàbá alágbára omi o. But àwọn ni wọ́n lọ́ǹṣì ẹ̀. Mo wá rí ẹ̀kọ́ kan lára bàbá alágbára omi yẹn. Níjọ́ tọ́rọ̀ yìí ń jẹ rodò tó fẹ́ lọ sinmi, tí ọ̀rọ̀ kí n máa dákọ̀ rẹ wọnú ní dákọ̀ mi máa fẹ́ ṣẹlẹ̀ láàrin ìyẹn àti wọn. Wọ́n wá sọ ọ́ síta gbangba wípé ó bú mi, èmi náà sì bú.
Bẹ́ẹ̀ni, wọ́n sọ bẹ́ẹ̀.
Ó ló lè ní mí, èmi náà ní bàbá rẹ ló lè.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Tọ̀ bóun bá wá, bó bá ní bàbá tòun èso lè, èmi náà wàá bí wípé ṣé èmi náà ó bá mi bí mo jalè rí? Ó parọ́ mọ́ mi, èmi náà sì parọ́ mọ́ bàbá rẹ. Bàbá alágbára omi sọ ọ́njọ́ náà, mo wo fídíò yẹn.
Bẹ́ẹ̀.
Tí ń túmọ̀ sí wípé bàbá yẹn di kílíà nígbẹ̀yìn wípé ó bú mi, lèmi náà fi bú o. N tó sọ sí mi ni mo sọ sí padà. Tọ̀ tó bá wá jẹ́ wípé àwọn Aláàjì ọ̀kan lọ́mọ, àwọn náà ó bá wá ṣe dáadáa ni. In tó dẹ̀yìn àti wọn pọ̀ ti di ó bú mi, èmi náà bú. Tọ̀ àìwá gbàgbé ọ̀rọ̀ àná ló ń àfẹ́tì ọ̀rọ̀ yìí. Gbogbo tó ti ṣẹlẹ̀ lánàá tó ti tó rọrùn fẹ́yìn láti gbàgbé, ó ṣòro fáwọn láti gbàgbé. Àìfẹ́ mẹ́nu kú òun bẹ́ẹ̀ ìní ń jẹ́ kí ọ̀rọ̀ yìí ó máa gbọ́n báyìí.
Bẹ́ẹ̀ni.
Ta ni ẹni tí ó mọ̀ wípé inú ń bí bàbá alágbára omi náà fi sọ̀rọ̀ ńjọ́ náà? Kò sẹ́ni tí ó mọ̀. Kódà níjọ́ tí bàbá alágbára omi sọ̀rọ̀ yẹn, èmi àti yín gan ò sí gùtàn.
Èèyàn kan ẹni sùúrù, èèyàn kan kọ pé yes, Saheed Shittu ló kọ́kọ́ bú bàbá
Ọ̀kan lọ́mọ.
Olo bàbá ọ̀yà oní irọ́ lónítọ̀hún.
Mo ti ń blọ́ọ̀kù ẹ̀, mo ti ń blọ́ọ̀kù ẹ̀.
Parọ́.
Náà.
Tó lè búra sí kóńtọ̀ òun yẹn tó lè búra sí.
Àlẹ́ mi ti ń blọ́ọ̀kù ẹ̀ sẹ́. Kí mo rókọ rẹ̀? Ayédáadé.
Bú bàbá ẹ̀ yé parọ́.
Ẹni sùúrù náà o, Ayédáadé MC Olúọmọ fans, ok, kì í ṣe MC ló kọ́. Mo fẹ́ ní MC bò ó.
Àwọn èèyàn rọ́dọ̀rọ̀dọ̀ kan ló kọ́.
Mo fẹ́ ní MC bò ó lórí prógrámù mi. Mo ti blọ́ọ̀kù ẹ̀.
Àwọn èèyàn jákujàku kan ni àwọn tó fi ń fa wàhálà yìí.
Mo ti blọ́ọ̀kù ẹ̀, mo ti blọ́ọ̀kù ẹ̀.
Ìwọ tó sọ̀rọ̀ yẹn tó lè ṣe fídíò kó lè proof ẹ̀ pé bí mo ṣe kọ́kọ́ bú bàbá ẹ̀ rè.
Ẹ má da gbogbo àwọn ilé ìlú ńṣẹ́, ẹ fi wọ́n lẹ̀, ẹ dákun.
Lọ burúkú.
Ẹ dákun, àwọn àtàǹbára ayé fọwọ́ tì í.
Irọ́. Bẹ́ẹ̀ni.
Ẹ má dá wọn lóúnjẹ, ẹ má.
Mi ò kọ́kọ́ dọ́dọ̀ bàbá ẹ̀, òun ló kọ́kọ́ pè mí lólè. Ó tún ní màmá tó bí mi lọ jí panla mẹ́ta lọ́jà. Ibo ni wọ́n wà gbà ẹ̀? Ìwọ́n tó sọ̀rọ̀ ẹ̀, ibo ló wà?
Kò lè gbọ́ yín mọ́, mo ti block ẹ̀.
Ó ní màmá tó bí mi lọ jí panla mẹ́ta lọ́jà. Ibo ni màmá mi ti lọ jí panla?
Lọ́nà wo? Lọ́nà wo?
Ó tó sọ nìyẹn, wọ́n wọ́n ẹ̀pọ̀ àbíká ìrówó rà.
Lọ́nà wo? Lọ́nà wo?
Mọ́mì mi ti ń gbèlú, wọ́n ti ń wá lóyìnbó. Èmi ò tí ì ronú pé mo fẹ́ dé lóyìnbó rárá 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 ni o. Táwọn ọmọ mọ́mì mi ti ń fún mọ́mì mi lówó, tó ti ń sẹ́ndì owó sí mọ́mì mi, tó fi ń jẹun.
Lọ́dún
Tẹ́mi wá Nàìjíríà tí mo mú bó ń bẹ̀ lọ́wọ́.
Lọ́dún tó pẹ́ sẹ́yìn.
Lọ́dún tó pẹ́ sẹ́yìn, kó tó di pé Ọlọ́run wa ìgbà tí mọ́mì mi wá wá Nàìjíríà náà wá nípa wọ́n ọmọkùnrin yìí, ẹ̀yìn ìgbà ẹlẹ́mìí ẹ̀ṣẹ̀ lọ lóyìnbó.
Allahu Akbar.
Wọ́n bá ẹ̀ṣẹ̀ wa lọ jí panla mẹ́ta lọ́jà.
Lẹ́yìn ìgbà tán darí ìlú èbó, ọlọ́mọdé ara padà sí ibú.
Ẹ̀ náà ṣe wá bọ́ sọ́jà, ẹ̀ tẹ́bi ò pa, ẹ̀ tẹ́bi ò pa, làwa lọ sọ́jà, làwa lọ jí panla mẹ́ta lọ́jà. Kí ló mú débẹ̀?
Ẹ̀ Aláàjì, ẹ jẹ́ ẹ dákun, ẹ fetí èyí tó bá ṣe fetí kó dànù, ẹ fetí kó dànù ni. Ọlọ́run níjà ara burú.
Èmi ti fẹ́, èmi ò ríro. Tó bá pè mí ríro ni ṣé ìsákì, tó bá jẹ́ pé mo ríro ni, mi ò ní bọ́ síta láti wá, mi ò ní bò láṣìírí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mi ní bò láṣìírí.
Mo kódà.
Ókè, wá wo ọ̀rọ̀ yìí bí mo tó wá bò láṣìírí sí o, bí bò láṣìírí só yẹ kó jẹ́ pé tí mo tún bò láṣìírí ló tún wá mú pé èmi mo dá wà lálẹ́. Kí ni tèmi?
Àìrọ́.
Èmi ibi tí mo fẹ́ sọ̀rọ̀ gangan lónìí yẹn pé kí n tèmi.
Kò kàn yín rárá.
Wọ́n ṣe gómìnà ọjọ́ ẹni mi ò lọ bá wọn.
Rárá o. Kò kàn yín rárá.
Nígbà tí bọ̀dá yẹn wá rí pé mi ò bá wọn ṣe táwọn rán mi.
Kò kàn yín rárá. Ẹ mọ̀ pé
Bọ̀dá yẹn wá lọ bá bọ́sà bọ̀ǹdà. Èèyàn kan ló wá kọ̀nẹ́tì bọ̀dá yẹn mọ́ bọ́sà bọ̀ǹdà. Lọ́wọ́ àdọ́rọ̀ mi lẹ́ wá pè mí lálábòsí pé èmi àtọ̀kọ̀lọ́mọ ti jọ ń sọ̀rọ̀. Èmi ò wá bá wọn dá sọ̀rọ̀ àwọn ọmọ. Wọn ò pé à kí ló kọ̀ mí pẹ̀lú ọ̀rọ̀ ọ̀kọ̀lọ́mọ tẹ̀wá, kí n tèmi pẹ̀lú ògbó yẹn? Ẹ má parọ́, ẹ má pè mí ní alábòsí náà.
Ṣe rí Aláàjì, ọlá wípé ẹ̀gbọ́n ọ̀kan lọ́mọ àtọ̀kan lọ́mọ ọ̀kan náà ni wọ́n náà ni. Bí wọ́n bá sọ̀kan náà, kí ló sọ dọ̀ràn àyàn fẹ́ yín láti dá sọ́rọ̀ rẹ̀? Kí ni tó sọ dọ̀ràn àyàn? Ṣe bí ó fẹjọ́ lọ̀ yín ni? Ṣé ọ̀ràn yẹn wá ní
Òfin tẹ́lọ̀ mi, èmi dẹ̀ òun fẹ́ kí èmi dá wọn kí bóun dá sí gbàdé mi wá dá sí ẹ̀gbọ́n yẹn wá lọ bá bọ́sà wá pè mí lálábòsí.
tọ̀? Kí ni ìdáfìmọ̀pọ̀ kan náà? Àlọ́ kan náà ni wọ́n.
Ìdẹ̀ pè mí lálábòsí ló jẹ́ kémi bínú pé no, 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 no.
Ẹ máa gbọ́, Aláàjì.
Mi ò ṣàbòsí. Gbogbo tó wà láàárín wa kò dẹ̀ dá síta.
Aláàjì, n tí ó jẹ́ ká ẹ mọ̀ wípọ̀ kan náà ni wọ́n nìyẹn sẹ́. Làákàyè kan náà ni ẹjọ́ ń lò. Ó fọ̀rọ̀ lọ̀yàn, kò yẹ bẹ́ẹ̀ dá sí. Ó ṣe di tí ẹ wá ń fi ń fọ́n orúkọ rẹ̀ ká láì dáa.
Àbí?
Ìyẹn ò
Ohun tó torí ẹ̀ bú mi nìyẹn pé alábòsí ni mi, èmi alábòsí.
nǹkan sẹ́rí nǹkan yẹn nìsín orí wọn sẹ́rí àpẹẹrẹ pórí wọn ò pé ni o. I'm not sorry to say it, àpẹẹrẹ pórí wọn ò pé ni. Ẹni tó wá fẹjọ́ rẹ̀ sùn yí, ọmọ ìyá rẹ̀ ni, ọmọ bàbá rẹ̀ ni. Tọ́ oníkànnì kó bọ́ intervene nínú ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì ni. Ṣé kò yẹ kẹ́ni wọn ó rorí kó tó kó wọ̀? Ó kò yẹ kó kó wọ̀ ni.
Àbí? Èmi ò lè dá sí, mi ò lè fẹ́ dá sí.
Kí wá ní àbòsí tí ń bẹ láàárín yẹn?
Àyíwá dá sí mi yẹn náà ló wá gbẹ́jọ́ lọ sọ́dọ̀ bọ́sà pọ́ńdà.
Sẹ́rí ọ̀rọ̀ yẹn, tọ́lọ̀ bá ní kí Aláàjì Ọ̀kanlọ́mọ, tọ́lọ̀ bá ní kí wọ́n mọ inú rò, prógrámù yìí nìkan lè change làákàyè wọn. Wọn ò ṣe làákàyè rárá rárá ni.
Torí pé kò sẹ́bi mi, mi ò lẹ́bi kankan lórí ọ̀rọ̀ yìí.
Ó yẹ kí Ọ̀kanlọ́mọ ó yẹ kọ́kanlọ́mọ ó dìídì ṣe prógrámù lórúkọ yín kó wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó sì dúpẹ́ fún yín ni.
Kí wọ́n lè fi tèmi tó wá ń bú mi?
Fún maturity tẹ́ ẹ lò.
Kí lẹ̀bi mi ó bọ́ láṣìírí.
Ah, no, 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 rárá o. Ẹni tó ní kí Ọ̀kanlọ́mọ ó pè wọlé, ó lè pè wọlé, ó lè pè wọlé tí ò bá ti ní bínú, tí ò ní máa ṣépè, ẹ̀hẹ́n, tí ó dẹ̀ ní máa retí pé dandan dandan mo gbọdọ̀ tẹ̀lé tó ń bá sọ.
Kí lẹ̀bi mi?
Ẹ̀hẹ́n, bí n tó sọ bá ti right, á tẹ̀lé. Bí ò bá ti right, á ní ò right ni. Ẹ̀hẹ́n, èyí tọ́wa náà bá sọ tó bá kù díẹ̀ káàtó, òun náà lè kò sẹ́bi yín bẹ̀sẹ̀ ìtí mò ń sọ nìyẹn.
Kí lẹ̀bi tèmi?
Ah, Kò sẹ́bi yín bẹ́ẹ̀, wọ́n fọ̀rọ̀ lọ̀ yín ni, ọ̀rọ̀ yẹn kọ́ ni kẹ́ ẹ bá wọn dá sí. Kìí sọ̀rọ̀ fámìlì yín, kìí sọ̀rọ̀ ara yín. Sọ ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n rẹ̀ ni. Nígbà tẹ́yìn ò bá dá sí yẹn, ìgbà tó fẹ́ lọ fẹjọ́ sun ẹlòmíì, kò yẹ kí ó lẹ́yìn ṣàbòsí fóun.
Bẹ́ẹ̀ ni náà.
Kò yẹ kí àkọlé kankan ó jáde kó wá mú kọ yín jáde pé ẹ ti ṣàbòsí.
Wọ́n á bú mi pé èmi o, èmi
Kí ló kàn yín?
bẹ́ẹ̀ náà.
So kódà right up yẹn gan ni tó run mí nínú tí mo fi ṣe prógrámù yìí. Pé kí lẹ́ni, kí ló fi kẹ́ni yìí?
Ṣòwò nìyẹn, kí ló kéde pẹ̀lú ọ̀rọ̀ títí ẹ̀? Èmi ní láìpẹ́ tí mo lọ́gbọ́n mi.
So dípò kí ọ̀kan lọmọ náà ó ṣe làákàyè ní ìsìn, dípò kó ṣe làákàyè, right up mi ló náà gbé jáde pé ìjà ti tún fẹ́ bẹ̀rẹ̀. Irú ìjà wo wá ni?
Kí lẹ̀ bí tèmi?
So èyí tá a fẹ́ paná nìyẹn. Mo mọ̀ wípé gbogbo tó bá ṣe lórí ọ̀rọ̀ prógrámù yín, lórí ọ̀rọ̀ ìyàwó yín, prógrámù kan tọ́lọ́run ò ní fàlùbáríkà sí ni. Prógrámù kan tí inú Ọlọ́run ọba ò ní dùn sí ni. Prógrámù tí ó ṣe pé gbogbo àwọn tọ́jú olólùfẹ́ rẹ̀ náà ó padà kọ̀yìn sí ni. Torí mo nígbàgbọ́ pé ó súnmọ́ kéèyàn ó wà nínú àwọn tó ń tẹ̀lé. Ó súnmọ́. So bàbá rẹ̀ nítorí rẹ̀ pé tí ń bẹ́nu àwọn followers ẹ̀, ó súnmọ́ kán rí kán unfollow ẹ̀, páwọn ò lè tẹ̀lé mọ́ fúnrú wà bẹ́ẹ̀. So mò ń fún lára nìyẹn pé prógámù yìí, prógámù tó lè mú ẹ kò bínú Ọlọ́run ni.
Rọ́bìṣì ni náà. Èmi tí wọ́n gbẹ́jọ́ ẹ̀ wá bá, mo bò láṣìírí, o tún wá ń bú mi.
Àbà
Mo bò ẹ́ láṣìírí, kí lẹ̀ bí mi? Kí lẹ̀ bí mi ń bẹ̀?
àbà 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 tó bá ṣe pé bọ́ bá yẹ pé bí ọ̀rọ̀ ṣe rí lè tán fi ní à ń tẹ̀lé yín, ẹ̀yin lọ̀gá wa, ń fún wọn lówó ni, mo faramọ́ kó máa rí bẹ́ẹ̀ lọ.
Mo tún bò ẹ́ láṣìírí, èbú èbú ló tún bú. Kí lẹ̀ bí mi náà? Onílàkà èèyàn kọ́ ló wò pé kí lẹ̀ bí ọkùnrin?
Mo dẹ̀ ti tún sọ pọ̀ mọ́rọ̀, mo ní tó bá fẹ́ mọ̀ pé kèsì pà ń tẹ̀lé Àbá Saheed, à ń ṣe tó tọ́ ni, ìwọ ní ká Àbá Saheed ó ṣe bí wọ́n ti ń ṣe. Ṣe bórí prógrámù mo ti sọ, ẹ sì ti fẹ́ tí ara yín gbọ́.
Àbà.
Bá Àbá Saheed bá ṣe bó ti ń ṣe ní ìsinsìn lẹ́ẹ̀tọ́ mọ̀ pé kèsì pà ń tẹ̀lé. Ní ìsìn abá yín sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, ẹ ti sọ́pọ̀ mọ́rọ̀ ní ìsìn pé ọ̀rọ̀ tẹ́ sọ yìí kò dànù o, tí ń túmọ̀ sí pé ẹlẹ́dẹ̀ àti tẹ̀lé. Bí ẹni tí ẹ fẹ́ torí ẹ̀ sọ̀rọ̀ lẹ̀ pé ẹ̀ ní ṣe nǹkan mọ́, tóun ò bá sọ̀rọ̀ lẹ̀ tó rẹ́jà àti máa bá sọ̀tà àti yín jẹ́ ńkọ́. Ṣe àwọn nìkan máa wòran lọ́nà ni? Àyàwó lá máa mú wá fún. The same ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yóò kàn yín o, mo kàn fẹ́ sọ ni o. The same ọ̀rọ̀ yẹn ní happen láàrin Mọ́làmù Yusuf àti àfá Adégúnwà. So Adégúnwà ń rò pé fáǹsì Mọ́làmù Yusuf ní wá. Ìdáwàdà ń rí ni wípé ọ̀dọ̀ tiẹ̀ lọ̀rọ̀ fì sí jù. Ibi tọ́rọ̀ fì sí òun, ìwọ ni òun da ọ̀rọ̀ yẹn rú. Òun sọ̀rọ̀ ajá, amójúkò ń bẹ́, o tún mọ́nu lọ́rọ̀ ànábì òmọkéwú. Irú wá sí wọ̀lẹ̀ yóò wá sí níbi wá ànábì òmọkéwú wá sí àyà kan mẹ́wọ́ nìkan ló dáàmà tó wá ní ó sì yé wọ dáadáa gbà ànábì lọ, ta ló wàá gbà yẹn wọlé nínú Ìsìlámù wa yìí? Wàláhì wàláhì kéwú tí mo kéwú pọ̀, ṣùgbọ́n wàláhì kò sẹ́ni tó dàrú mọ́ mi lọ́wọ́. Bí kéwú yẹn ṣe kéré tó, kẹ́nìkan wá dé kó lóhun bí yẹn sọ pé ó mọ̀ jù mí lọ, ó lè dà yí tí mo kéwú ni mo wí. So ní ìsìn, ṣé kéwú lẹ́yìn mọ̀ tẹ́ fi ń dìfẹ́ǹdì gbogbo tẹ́ ń dìfẹ́ǹdì yìí ni? Ṣé bí déédéé ń tẹ́ ké ni ò ṣe é dàrú ní dá wàhálà lẹ̀? Yes. Ṣé ẹ kéwú rẹpẹtẹ ni? But yìí tó wà nílẹ̀ yẹn, kẹ́nìkan wá fẹ́ kó wọ́n tó kó tó lóun fẹ́ dàrú, ìyẹn ni ò ṣeéṣe, àìṣeéṣe yẹn ní dá wàhálà lẹ̀. Òsàbò àwọn ológun wá ní òsàbí ò bá lè gbé àwọn kó sàwọn bó ti bá wọn. Tá ẹ̀ bá ti lè fi kún tí ń bẹ lọ́wọ́ mi ní ìgbàgbọ́, ẹ má dàgbàgbọ́ tí ń bẹ ńlẹ̀ rú. Ṣebí tó dá wàhálà lẹ̀ nìyẹn. Àwa dẹ̀ gbọ́ yé pé ntẹ́ni yìí ń jà fún rèé, ibi tọ́rọ̀ ti pilẹ̀ nìyẹn. Yìí tó ń jà fún ìdá máa jà fún lọ, but method yìí ò da, ìyọ̀ yìí kò ń bẹ̀. Níta wa ń jà fún nù, níta dẹ̀rù pé gbogbo wa ń jà fún nìyẹn. Làwa fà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  tá a wá sọ di ìjà personality. So eléyìí náà tó ń tí ó kọ́ wọn lẹ́kọ̀ọ́. Àìnílàáká ìyẹn ó ti jẹyọ nínú ọ̀rọ̀ ẹ̀gbọ́n rẹ̀.
Ní tó kù ni pé bóò láti ṣe làákàyè tásìrí wò fi ní tújù báyìí lọ. Torí bí mo bá ti ṣe làákàyè, ẹ̀yin lẹ́rò pé ẹ fẹ́ tó sọ̀rọ̀ ọmọ ẹlòmí ò gbé jáde láti bòmí. Sẹ́ni tí ẹbọ àbúrò rẹ̀ láṣìírí tó sì gbọ́rọ̀ yẹn lọ bẹ́lòmí, tí ò rántí pé gbogbo tóun béèrè òun gan lè tán lójú ẹ̀mí òun, kóun ó gba gbogbo ẹ̀tọ́ òun gan ó lè tán lójú ẹ̀mí ẹ̀, kò rántí, kò wá mọ̀ pọ́lọ́run bá tún lè ṣe dáadáa fún un láì gbọ̀nà bò, láì gbọ̀nà ọ̀dọ̀ àbúrò òun. Ọ̀dọ̀ àbúrò rẹ̀ yẹn ló sọ́dọ̀ ọ̀ràn yẹn pọ́lọ́run gbọdọ̀ gbé dáadáa gbà. Sẹ́mọ̀ ọ̀rọ̀ yẹn ti nídìí kí òun gangan ó pẹ̀gbọ́n rẹ̀. Ọ̀rọ̀ ọjà kọ́ jòkó bọ̀dá mi, ẹ má jà ájà mọ́, kí lẹ fẹ́ tí mo ní rèé lè fún yín jù báyìí lọ. Tọ̀ nǹkan màmá mi tẹ́ wí nǹkan ọ̀ya.
Ohun tí mo ní kó ṣe nìyẹn.
That is it.
Ohun tí mo ní kó ṣe gangan nìyẹn.
Ah. So kí wá nìyẹn ṣe ní í ṣe pẹ̀lú afẹ́sọ̀rọ̀ ikú tó pa ó yanjú ọ̀rọ̀ fámìlì yín, ikú tó pa ìyàwó ìyàwó nu fámìlì oní fámìlì ló fẹ́ yanjú. Ah. Sọ̀rọ̀ làákàyè wá nìyẹn. Tá bá wá wí ẹ wá di àwọn èèyàn síta ẹnìkan máa bà wá ló kọjẹ́. Ẹ wo, ẹ tètè bẹ àwọn tẹ́ mọ́ bẹ̀ Truth TV, iṣẹ́ ti dé o, wọn ó gbókọ̀ mi fún ọ láìpẹ́ ìpé kò bá jẹ́ o. Kàkà kí Kàkà kí ọ̀kan lọ́mọ fèrè ọ̀rẹ́ mi lòun tiẹ̀.
Normal thing.
Alhaji Saheed, ọmọ tí wọ́n pè ń kàkà kí yẹn,
Sáà.
ọmọ tí wọ́n pè ń kàkà kí yẹn,
Bẹ́ẹ̀.
Àṣé kò mọ̀ tó mọ kàkà kí tí ń jẹ́. Fèrè ni wọ́n ń pè ń kàkà kí. Tọ̀ ó wá bú mi, ó bà mí lórúkọ jẹ́ gan. Mo wá sọ̀rọ̀ lórí ẹ̀ pé èyí tó pe rẹ̀ ń kàkà kí òun ìní fún lọ́rọ̀, ìní dá sọ̀rọ̀ rẹ̀, because kàkà kí ọ̀kan lọ́mọ ló pe rẹ̀ fèrè. So ọ̀kan lọ́mọ sì ní ọ̀rẹ́ ló jẹ́ sí mi. Bí mi mo jù lọ ní bóun ló jù mí lọ ní àlè sọ, kì í sáà sí bọ̀dá mi, ọ̀rẹ́ ni ó jẹ́. Bí mo jù lọ, àjùlọ tọ̀rẹ́ náà ni ó jẹ́, kò lè já jùlọ ti ránranran. Bó sì jù mí lọ, kò lè já jùlọ ti bọ̀dá. Ọ̀rẹ́ làájọ jẹ́ lọ́jọ́ orí. Tọ̀ bíyàn bá wá jẹ́ kàkà kí fọ́rẹ́ mi, ọmọ ọ̀rẹ́ mi nu, nítorí pé ọ̀rẹ́ mi ló bẹ̀ẹ́ níṣẹ́. So ọba àbúrò ọ̀rẹ́ ẹni, àbúrò ẹni ni. The next program tí ó ṣe báyìí dé, ó kàn ní kàkà kí àwọn ẹni Ọlọ́run lòun. Kéde kéde tọ̀kan lọ́mọ mọ́. Mo ní wèrè, ó mọ̀ tó mọ kàkà kí tẹ́lẹ̀ ló ń jẹ́ fèrè fọ́kàn lọ́mọ. So ọmọ ọ̀rẹ́ mi, èmi àtọ̀gá rẹ̀ jọ ń fa ọ̀rọ̀, ìwọ tó jọmọ wá dá sí. So gbọ́ rádaràda yẹn, ìní afẹ́ kájọ jòkó tí kájọ máa ṣe. Assignment wa pọ̀ wájú tiwa tó pọ̀ gan-an. So ẹ̀yin náà dẹ̀ ní ẹbí sí ìbanilókọjẹ́ tí ń kún ọ̀rọ̀ wọn ló jẹ́ máa dá sọ̀rọ̀ wọn. Mo mọ̀ pé tó bá yẹ kún wọn ò bá yín lókọjẹ́ mọ́, ẹ ti pa wọ́n tì. So mo fi ní kó jẹ́ pé mo fi ní kó jẹ́ pé déédéé ìbanilókọjẹ́ yẹn ni kẹ́ ẹ máa treat. Gbogbo ọwọ́ tẹ́ bá wá fi treat ẹ̀, kò bá jọwọ́ tó tóbi, kò bá jọwọ́ kékeré, ẹ̀yin lẹ mọ ọwọ́ tẹ́ fi treat ẹ̀. Ìbanilókọjẹ́ ò da, ọlọ́mọ bà wá lókọjẹ́, ó kò ṣe túnṣe tó bá bàjẹ́. Àmọ́ pé wọ́n ó ní Saheed ọmọ ìyá ẹlẹ́ja dídín, ọmọ gbogbo eléyìn èébú nìyẹn, ìyẹn ò nítumọ̀, ìyẹn máa tẹja náà ni. So màmá tèmi náà lè jó nípọ̀ mọ́ ẹni màmá bàbá mi lè jẹ́ lẹ́ran, kò sí bí ṣe bí bísínẹ́sì ni. Ah, so ìyẹn ni mò ń yọ kúrò lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ẹni bá bú yín, ẹ yọ̀ǹda rẹ̀ fọlọ́run, wọ́n bú ànábì náà. But ẹni bá parọ́ mọ́ yín, ẹ má yọ̀ǹda rẹ̀ fọlọ́run o. Bọ́lọ́run bá ṣèdájọ́ jáde kí á mọ̀ o, kò ní ṣèdájọ́ láyé o. So àdìyín lọ́wọ́ mú kankan, ẹ̀sìn tó tọ́ àti tó yẹ. But ẹ má ṣe bí wọ́n ti ń ṣe. Ìtumọ̀ treat nù. Ọlọ́run ní yóò bàjẹ́ fún yín.
Ó yé mi.
Ẹ ṣé gan bàbá mi.
Àmín.
Jazakumullahu khaira.
Ẹ ṣé ó pọ̀ sàmúrílẹ̀ àbúrò.
Yes sir. Yes sir. Tọ́, wa alaikum salam. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọlọ́run, bọ́rọ̀ sì jẹ́ lẹ́rí. Àrízálà. Àrízálà. Mo ti rí yín o. Ájì Lukman.
Call wọn ti wọlé bí ẹ̀ẹ̀mejì. Wọ́n fẹ́ dá sí i ni. Àrísàlà. Wa alaikum salam.
Hello?
Hello, Haji Lukman. Orí afẹ́fẹ́ lẹ wà o.
Lórí program.
Orí afẹ́fẹ́ lẹ wà o.
Mo ń wo bẹ́ẹ̀ kí sọ Ọlọ́run á bá mi ṣàlékún làákàyè yìí.
Àmì àtẹ̀yìn náà.
Question nǹkan tó fẹ́ béèrè ni pé kíní kan ò yé mi.
Ok.
Ṣé tó bá pẹ́ bí èèyàn náà ni? Ṣe pé mi dárúkọ èèyàn. Tó bá pẹ́ bí èèyàn náà ẹni ẹ wá ń ṣe àbò kí ẹbí mi, àbúrò mi sìn, mo wá ń ṣàbòsí fún un. Tó bá fẹjọ́ sùn yìí gẹ́gẹ́ bí àfà ní situation tó wà nílẹ̀ yìí, ṣe mọ̀ pé tẹ bá dákẹ́, ọ̀rọ̀ àná bíi pé tẹ bá ti rá lábòsí, ẹgbá lábòsí lọ́wọ́ mú. Ṣe mọ̀ pé ẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀.
Ó ṣe mọ̀ question mo béèrè ẹ̀ ṣe mọ̀, because bọ́rọ̀ ṣe ń lọ yẹn sìn, kì í ṣe pé èmi fẹ́ stop, kì í ṣe pé mo fẹ́ stop láti má máa yàn jẹ. Ẹni tá à ń sọ yìí, ó ti try níbi tó bá yé èdè. Lóòótọ́ Ọlọ́run lè kẹ́, lóòótọ́ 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 Ọlọ́run lè padà kẹ́ lóòótọ́ bẹ́ẹ̀. Problem tó wà lẹ́lẹ́lẹ́lẹ́ nínú family jẹ náà, kò sẹ́ni tó máa gbọ́. Ó dẹ̀ mọ̀ pé ó ń pa bí kan ó ti yín. So èmi ò, I don't know, but what I'm trying to say is that ànábì ní tẹ̀bátẹ̀rẹ́ alábòsí, ẹ máa gbà lọ́wọ́ mú. Ọ̀nà tí wọ́n lè fi gbà lọ́wọ́ mú náà nìyẹn. Ká máa bára ẹni lórúkọ jẹ́, ká máa ìyàwó ẹnìkan kú toyúntoyún, ìyàwó ẹnìkan kú, ẹni tí ìyàwó ẹ̀ ti kú, ṣó mọ kú tó máa pa ìyàwó ẹ̀? Ṣó mọ kú tó máa pa ni? Àìláròjinlẹ̀ náà ni nà.
Ọ̀rọ̀ tí ò sí ẹ̀ka nìkan kan lè yín.
Ìyàwó ẹnìkan kú, ó tẹ́ ó ẹni tó ẹ̀ṣẹ́ ẹni tó tó ìyàwó èèyàn yẹn ò kí ń kú. Ó jẹ́ bọ́ sọ̀
Ìbáwọn èèyàn ló kú sómi.
Ó nọ́mà ikú kan náà nìkan ló máa pa.
Ìbáwọn èèyàn ló kú sómi.
Tó yẹ o.
Ẹ̀hẹ́n, accident ń pa àwọn èèyàn.
Tàbí tó pé ikú tó àwọn ikú tó kú kò èèyàn tọrọ kú. Èèyàn tọrọ rú kú wọn. Tó kí wá ní ká wá sọ.
Gbogbo ẹni tí ò bá ti kú ní mùsùlùmí, ikú rẹ̀ ò sí tọrọ.
Ẹ wo làákàyè yẹn ṣe ó làákàyè yẹn ní problem díẹ̀ o.
Àrísálà, nọ́mbà tẹ́ máa pè sí òun náà ni.
Assalamu alaikum warahmatullahi.
Alaikum salam, alaikum salam. Nọ́mbà tẹ́ ń pè sí òun náà ni 09031308477, 09031308477. So òun náà ni, kì í ṣe nọ́mbà mi. 09031308477, òun náà ni. So bó ṣe jẹ́ nìyẹn. Nọ́mbà, ok, màá pè ní ẹ̀. Òun náà ni, òun náà ni. Salamu alaikum. Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Àbísálà.
Àbáwọ̀ afáàsá kí mo kí yín o, Ọlọ́run jàre pé.
Àmì àtẹ̀yìn náà.
La hawla wala quwwata illa billahi al-azim. Kò ní bàjẹ́ fún yín lágbára Ọlọ́run, wọ́n sì kó ètò náà sà.
Ọlọ́run ló lè Ọlọ́run ló lè
Ẹ kó ètò náà. Bẹ́ẹ̀ bá yín bẹ̀rẹ̀ ètò yẹn, àwọn ọ̀rọ̀ ṣí ẹ líǹkì fídíò yẹn sí pé ń ṣe program. So olùfọwọ́ wá jẹ́ ìwé. Bàbá padà rí pé àbọ̀ sójà súná náà ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́ba dúró tó máa ṣàlékún dáadáa fún wa àtẹ̀yìn náà àti gbogbo ẹnì kọ̀ọ̀kan àtàwọn onípò yòdó náà.
Àmín, àmín, àmín.
Bàbá ṣẹ́rí àfa Saheed tẹ́ ń rí yẹn, ẹ ojú wọn dojú ẹkùn ń ta ni, wàláì kò lè pẹran jẹ. Òun tí àfa yẹn tí ń sọ òdodo ọ̀rọ̀ ni. Òdodo ọ̀rọ̀ bá wọn sọ. Now, àfa àjọṣe tí wọ́n àfa Saheed tẹ́ ń wo, àfa Saheed tẹ́ ń wo tún wò yẹn, àfa Saheed tẹ́ ń wò yẹn. Ọdẹ kò sẹ́ni pé mo rí pé ọ ní ọ máa ń gba àkíyèsí. Tẹ bá kún ọ̀sán pé àfa Saheed ẹ̀dẹ̀ ṣe nǹkan báyìí, nǹkan báyìí, ẹ̀dẹ̀ tún wò báyìí. Wàláì ọ máa lísì sí i.
Tọ́.
Wọ́n máa lísì sí i. Àná àbí òkè ọ̀hún abáṣẹ́ni jẹ́ worldwide. Ṣe bí wọ́n ta pè sákìyèsí ẹ̀ ní wípé lọ sí dànù náà ìmùjọ sí nǹkan tí wọ́n pè sákìyèsí fún nìyẹn náà mo bù.
Àrísálà.
Àkọsí ló ṣe ìkú dáa.
Àrísálà.
Ẹni sùúrù àbá.
Ẹ wo bí, ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi.
Ẹ̀bá ẹni sùúrù, ẹ gbọ́dọ̀.
Ẹ̀yin náà ẹ kọ́kọ́ gbọ́ mi, ẹ kọ́kọ́ gbọ́ mi, ẹ kọ́kọ́ gbọ́ mi. Ẹ má pẹ́ nìkankan lábatẹnijẹ́. Tẹ́ ẹ bá fẹ́ dárúkọ rẹ̀, ẹ dárúkọ ọ̀kan lọ́mọ. Èébú kọ́ là ń bú.
Bàbá, ẹni sùúrù.
Ẹ má ìfẹ́ kẹ́ ẹ pè wọ́n lábatẹnijẹ́. Wàláhì, ìfẹ́ kẹ́ ẹ pè wọ́n lábatẹnijẹ́. Ìyí tí mo fẹ́ ni ẹ pe orúkọ wọn ọ̀kan lọ́mọ.
Nígbà tí ẹyẹ ẹ bọ́lọ̀ mi délé, ẹ kí bọ́lọ̀ mi délé, mẹ́tẹ́ ń sọ yẹn, mi kìlẹ̀ mọ́ ẹ̀ńtẹ́ ń sọ yẹn, ẹ kí mi bọ́lọ̀ mi délé.
Ẹ má wàá pè lábatẹnijẹ́ mọ́, ẹ jọ̀ọ́.
Nígbà tí ìyàwó wọn ṣe láti lẹ́dí mẹ́ta yìí, ẹ wò nǹkan tó fi ìyàwó tó ní kò fi ìyàwó ṣe. Ẹ̀yin náà ṣe prógráàmù. Àbí má bí ẹni lè ṣe prógráàmù ní àbí wọn tó sọ pé àfáà dé ní pàtó àfáà dé ṣe nǹkan tó ń ṣe lé ní pé àfáà náà fèsì lé ní wọ́n fèsì gbóná lé ní àfáà ti ṣe dáadáa ṣe wọ́n pè. Wọ́n pè náà pé báyìí báyìí ni mo gbọ́ ohun kan kan. Wọ́n pè wọ́n ti ṣe dáadáa náà. Ìyàwó àfáà ìyàwó wọn ṣe láìsí. Oríṣiríṣi orúkọ lọ́bẹ̀ sí ní gbára obìnrin yẹn nígbà tó obìnrin yẹn tó kú gan ẹ ọmọ tó nípa obìnrin yẹn ṣe tọ́jú fọ́tò rẹ̀ ṣe tó fi gbọ́ oríṣiríṣi nǹkan ṣe tó bẹ̀ sí soríṣi nípa obìnrin yẹn. Ìgbà kan lọ fi fídíò obìnrin yẹn tó obìnrin yẹn lọ pé ẹ òun ni yóò iye sàyẹ́sì lè yàwó ẹ̀sìn Kàfáyà ti àmì lọ́jà ó ti dà wọ́n sí pírọ́blẹ́mù, ìyàwó ló ń sáré kiri, ìyàwó ló máa ń gbowó, ìyàwó kiri kan kí ni gbogbo yẹn.
Gbogbo ń tà ń fẹ́ láti kílíà náà nìyẹn pé ò dáa.
Now, nígbà tó lọ yẹn wá ń ṣe lẹ́gbọ́n tó ń jáde sí tó ṣe pé ìgbà táwọn àfọláyé náà wá ń ṣe wọ́n yẹn ń ṣe lé nìyẹn. Èmi ò pè wọ́n lọ mo sọ báyìí sí àwọn táyì ẹ má dúró, ẹ má dúró, àwọn táyì ẹ má bínú, àwọn táyì máa kọ̀ntínú lọ bẹ́ẹ̀. Àlẹ́ àyínú bìlẹ̀ àyínú wàlẹ̀ ànfù bìlẹ̀ ànfù zinmon wazanka bímọ wazanka. Gbogbo ẹ tó bá ti nílò àká ìdúrà fún òun ẹni tó fún òun kọ́ fún òun náà padà. Ẹ lè máa ṣàbúrú fẹ́ ní kọ́wọ̀n kan kó wá lè dágbó wọn ṣe wọ́ ó ti jẹ́ lọ. Ó lè máa ṣàbúrú fún yàn kó ní kó ti jẹ́ lọ bí ó lè jẹ́ lọ náà. Tí wọ́n jẹ́ bí ṣáàpì àti ìwọ́ tó máa ṣe tó kó máa ṣe tó kó máa lè kó ti mú jẹ́. Ẹ̀yin àfáàṣà kẹ̀yìn tẹ́ náà sọ̀rọ̀ yọ̀ kò ní kò tó ní kò ṣe fún yín ni. Èmi tí mo sọ̀rọ̀ kò ní kò tó ní kò ṣe ọtọ́ ní kò gbé mi náà. Ẹ sọ bẹ́ẹ̀ ni náà, ó tọ̀rọ̀ yìí náà, ó tọ̀rọ̀ wọn dàbí sọkúsọ ni. Ṣé kò ní kò tó ní kò ṣe fẹ́ yìí náà? Àwọn aláìbẹ̀ tẹ́ wọ́n yà á mọ̀ yẹn kó tó ṣe gbà lọ́wọ́ fún aláìsí ṣe pé ẹ má ṣe, ẹ má fọláìdẹ má ṣe kìíní. Wà láwọn alẹ́ gbọ́sí mi lẹ́nu. Bọ̀dé lẹ́yìn, mo fún wọn ní full support 100% mo fún wọn lórí ẹ̀. Ó wà fún àwọn tó máa dùn mí làwọn fámìlì yẹn ló kọ́ máa dùn mí fún àwọn ẹlẹ́ni tí wọ́n mọ̀ ń pa nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n mọ̀ ń pa nǹkan tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n nǹkan tó tẹ̀ yẹn ń ṣe tó ní nǹkan ṣe fáwọn èèyàn ó ní agbára kó dà. Wọ́n á máa tọwọ́ bọ́ dẹ́wọ̀n èèyàn àtọwọ́bọjú wọn. Àwọn alẹ́ nílé kiri, wọ́n fi lẹ́gbẹ́dá wẹ́lọ́ kiri, gbogbo nǹkan yẹn.
Àrísálà.
Kí ló dé?
Àrísálà.
Bàbá bó ṣe rí ní ẹ o.
Ẹ gbọ́, ọyá ẹ gbọ́ mi, ọyá ẹ gbọ́ mi, mo ti gbọ́n tẹ́yìn wí, mo ti gbọ́n tẹ́yìn wí. Ṣé ẹ gbọ́ tèmi náà?
Mo gbọ́ yín, mo gbọ́ yín.
Ṣé rí Ntẹ́ ẹ wí yẹn?
Mo gbọ́ yín, mo gbọ́ yín.
Ẹ́ gbogbo ẹni tí ọ̀rọ̀ bá ń dùn àbọ̀rọ̀ ń bà nínú jẹ́ ló lè wí. Èmi náà lè sọ ntẹ́ ń sọ yẹn. Ó ní bọ́rọ̀ èyí máa ní bọ́rọ̀ ṣe máa kàn ní ma. Ṣé ń gbọ́ mi?
Dáadáa, mo gbọ́ yín clearly, mo gbọ́ yín.
Mo sọ pọ̀ mọ́rọ̀ nígbà tí mo ń sọ̀rọ̀ wípé tí wọ́n bá ba àfa Saheed Shittu lórúkọ jẹ́, ká àfa Saheed kó sọ̀rọ̀ nípa àbá lórúkọ jẹ́ yẹn, kán tìrìtì ẹ̀. Ẹ bà mí lórúkọ jẹ́ leléyìí. Gbogbo nǹkan ló dùn tún ṣe tó bá bàjẹ́, borúkọ bá bàjẹ́ kò dùn tún ṣe. But kí wọ́n wá ní bí Ọ̀kanlọ́mọ ṣe ṣe àwọn náà fẹ́ ṣe bẹ́ẹ̀. Ọ̀kanlọ́mọ fẹ́ sọ̀rọ̀ nípa ìyàwó mi. Tẹ́sí mọ̀ pé kò ní tí ó sọ ń pa rẹ̀ láburú àfi kó parọ́. Ṣé ẹ gẹ́gẹ́ Yorùbá tí mo sọ? Kẹ́ ẹ wá sọ wípé nítorí ẹ̀lẹ́ yìí náà fi lọ mú ẹnìkan nínú fámìlì rẹ̀ tọ́rọ́ ó kàn, ẹ ti jọdọ̀ kan náà. So ìgbà tí mo dẹ̀ bá Alhaji Saheed sọ, wọ́n láwọn gbọ́n tí mo wíyé. Bẹ́ẹ̀ bá bèmí náà lórúkọ jẹ́, mi ò lè dákẹ́, màá sọ̀rọ̀ lórí ìbà lórúkọ jẹ́. Bọ̀ tí ì lè ṣe ìstìzá kí n fìyàn ṣẹ̀sín, fìyàn ṣe yẹ̀yẹ́, yẹpẹrẹ èèyàn, parọ́ mọ́yàn, kọwọ́ bọ̀jọ́mọlúàbí èèyàn, mi ò lè ṣe yẹn.
Nǹkan tó dáa ni. Àwa náà ṣe.
So èyí tí mò ń sọ fún àfa Saheed nìyẹn.
Mo wá ń sọ, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Aláàjì Ọ̀kanlọ́mọ ti wà lórí program, mo ti rí wọn nísìn, mo ti rí comment wọn tó wọlé lọ, tó ti lọ sọ́nà òkè nísìn. Ẹ̀hẹ́, àwọn náà sọ síbí nìsín, wọ́n lè sọ̀rọ̀ wa níbí. Bẹ́ẹ̀ ni, sẹ́yìn gbọ́ tí mo ń sọ? Mo ń sọ, Aláàjì Ọ̀kanlọ́mọ, tó bá ṣe pé wọ́n bá ní ẹni tí máa gba ní mọ̀ràn, gbogbo àwọn tí wọ́n lè gbà wọ́n mọ̀ràn tí mo mọ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn, wọ́n ti jọ doníjà ara wọn. Tèmi mọ̀, táwọn náà bá lẹ́ni tó lè gbà wọ́n mọ̀ràn bíi Alhaji Imran Eleha ṣe lè gba Àfá Saheed Shittu nímọ̀ràn, kí àwọn náà ó tẹ̀lé ìmọ̀ràn ẹni yẹn. Prógrámù pé mo fẹ́ sọ̀rọ̀ ìyàwó àfá, mo fẹ́ sọ̀rọ̀ ìyàwó Saheed Shittu àti ikú tó pa Saheed Shittu yẹn, kì í ṣe prógrámù gidi. Ọ̀rọ̀ kan tá a ti gbàgbé ni. Ẹ̀ ń gbọ́ Yorùbá mi? Ẹ̀hẹ́n. So kí á wá kí Ọ̀kanlọ́mọ wá gbèrú prógrámù bẹ́ẹ̀ jáde, káfá Saheed Shittu náà wá lọ sínú fámìlì rẹ̀ láti lọ mú fámìlì kan tọ́rọ̀ kan, wọ́n ti jọdọ̀ kan náà, kò dẹ̀ yẹ kí gbogbo owó jọ kan náà. Nínú ọ̀rọ̀ yìí nìsín, Ọ̀kanlọ́mọ ti gbọdọ̀ mọ̀ wípé n tóun fẹ́ ṣe yẹn ò dáa là ń wí. Eléyìí sọ̀rọ̀ wọ́n ń tẹ̀lé àfáà Saheed Shittu ní àfáà Zaki Saheed Shittu ni wọ́n ń tẹ̀lé, ìyẹn sọ̀rọ̀ bẹ́ẹ̀. Wàláì kìí sọ̀rọ̀ bẹ́ẹ̀, mo fi Ọlọ́run búra pé sọ̀rọ̀ bẹ́ẹ̀. Bí ẹ bá ti rí pé ń tá a wí yìí da, dandan ní ká Aláàjì Ọ̀kanlọ́mọ ó tẹ̀lé. Tí wọ́n bá ti tẹ̀lé, àlè sọ̀pọ́ọ̀tì wọn. Dandan ní ká nífẹ̀ẹ́ ẹni tó bá ti nífẹ̀ẹ́ Ọlọ́run. Tó bá yẹ pé bí wọ́n ti máa ṣe èrè táwọn ò ní lè bá wọn sọ̀rọ̀, ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín dáadáa.
Tó bá jẹ́ pé bí Aláàjì Ọ̀kanlọ́mọ ṣe máa ṣe rèé, tó yẹ pé bá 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 wọn sọ̀rọ̀ yìí tó wù wọ́n ni wọ́n ó ṣe, kò sí bá a ṣe fẹ́ jọ jẹ́ ọ̀rẹ́. A lè jọjọ́ rẹ̀. Déédéé tí a lè fi jọjọ́ rẹ̀ ni kí a jọ máa tẹ̀lé tọlọ́run náà. Déédéé tí a lè fi jọ jẹ́ ọ̀rẹ́ ìní kí a jọ tẹ̀lé tọlọ́run. Ọ̀rọ̀ tí mo wá sọ ńgbà tí Ájì Ọ̀kanlọ́mọ ò sí lórí afẹ́fẹ́, ọ̀rọ̀ yẹn náà mo tún dá padà yìí ńgbà tán lórí afẹ́fẹ́ pẹ̀lú mi. Ìkọ́rẹ́ tọ̀pù ìfẹ́ sọ̀rọ̀ nípa ìyàwó ikú tó pa ìyàwó Àfá Saheed Shittu, nǹkan burúkú ni, ẹ má ṣe é. A sì ti sọ̀tà Àfá Saheed Shittu náà pé write-up táwọn náà kọ nípa sísítà yín, write-up tí ò dáa ni, kẹ́ má ṣe é. Kódà tó ń rán àwọn tán jẹ́ alájọsọ wọn, àrán wọn sí wọn pé ẹ bá wa pè wọ́n kẹ́ má ṣe prógámù yẹn. Tẹ́yìn náà bá wá ní alájọsọ ẹni tí máa bá yín sọ̀rọ̀ tẹ́ ẹ sì máa gbọ́, à ń rán onítọ̀hún sí yín pé ẹ gbọ́dọ̀ sí prógámù yẹn. Tẹ́ ẹ bá wá ṣe ẹ̀yin nu Ọlọ́run, kò sí ní tá a lè ṣe lórí ẹ̀kọ́jà báwọn. Tọ́ ibi tẹ́mi rí bá mọ́ rèé, ìgbà kọlù mẹ́mọ́kùnrin mọ́ o. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin. Tọ́ nígbẹ̀yìn ìwé prógrámù wa, mọ́sálásí, ìgbàkọ̀ mọ́sẹ́, mi ò gbákọ̀ mọ́ ẹjọ́, mi ò gbákọ̀ mọ́. Ájì Ọ̀kanlọ́mọ náà ni wá ń pè ìgbàkọ̀ mọ́ ní ẹjọ́ torí Ọlọ́run, ẹjọ́ ẹjọ́. Látẹ̀ ó mọ̀ tó wákàtí 3 tí mo ti wà lórí afẹ́fẹ́. Ìgbàkọ̀ mọ́ ẹjọ́ ẹjọ́. Mo fẹ́ sọ̀rọ̀ mọ́sálásí. Mọ́sálásí wa, mọ́sálásí wa. Ẹ má jẹ́ n ṣàbòsí gan, kò nídìí. Ẹ̀yà bismillahir Rahmanir rahim. Salamu alaikum. Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Aláàjì Ọ̀kanlọ́mọ.
Abba Káàkì.
Kí ẹ tó bẹ̀rẹ̀ ohunkóhun tí ẹ bá fẹ́ sọ, ẹ má bínú, ẹ má ṣépè, ẹ má búyàn. Mẹ́tẹ̀ẹ̀ta wá ní ìkété bá ń pàṣẹ fún yín lórí ẹ̀, à ń bẹ̀bẹ̀ pé ẹ má ṣe bẹ́ẹ̀ ni. But ẹ free láti sọ tinú yín, ká sì bẹ̀ yín.
Torí tẹ́rí gbogbo ọ̀rọ̀ tẹ́ bá fẹ́ sọ, ibi tọ́rọ̀ yóò parí sí ni pé a ní ẹ dákun, ẹjọ́ tánu yín ká sì mẹ́jà mọ́.
Àbá Sàkí.
Mo ń gbọ́ yín sà.
Máa ń nà program yín, ẹ̀yin lè anchor program. Mi dẹ̀ ní disrespect rule and regulation program yín. Oníkálukú ní àǹfààní àti ṣe bó bá ṣe wùn lórí program, lórí page ẹ̀. But àwọn èèyàn ló send link yẹn sí mi. Àwọn èèyàn dẹ̀ pè mí pé something is going on, ló jẹ́ kí n wá. You understand? Àwa ṣẹ̀ṣẹ̀ jí l'Amẹ́ríkà báyìí ní àárọ̀ làwa wà. Mo wá gbọ́ nǹkan tí irọ́ la bí, sorry, ẹ̀yin ọ̀rẹ́ wa Saheed Shittu ẹ̀sìn nìkan.
Ẹ dákọ̀ wọn, ẹ mọ̀ fún wọn ni.
Mo gbọ́ nǹkan tí ọ̀rẹ́ wa Saheed Shittu sọ, ṣòye yín. Ṣẹ́tìrì àkọ́kọ́ náà, irun tẹ́ni ó bí topic yìí pé ẹni right up mi pé mo fẹ́ sọ̀rọ̀ nípa ikú tó pa ìyàwó ọ̀rẹ́ wa Kàfáyà. Inú mi dẹ̀ dúpẹ́ iná ẹ ṣe òdodo pé Saheed ló kọ́kọ́ lọ kọ topic pé ikú tó pa àǹtí òun fẹ́ sọ̀rọ̀ ń pa ẹ̀.
Ẹ̀yìn sọ pé nìkan ló kọ́kọ́ kọ́ o.
Èmi dẹ̀ ti kọ́ tó orí péjì tèmi pé ọlẹ́ yóò ń sọ̀rọ̀ ẹ̀sìn o.
Ẹ̀yìn sọ pé nìkan kan ló kọ́kọ́ kọ́ o. Ṣé ẹ gbọ́n tí mo wí?
Ẹ jẹ́ ká gbé kó.
Ẹ̀yìn sọ pé ẹnìkan ló kọ́kọ́ kọ́ o. Mo ní mo rí méjèèjì ni o. Ẹ̀yìn mẹ́ni ó kọ́kọ́ kọ́ o.
Èmi sọ fún yín pé Saheed ló kọ́kọ́ kọ́.
Èmi ò mẹ́ni tó kọ́kọ́ kọ́. Mo sáré méjèèjì. Ẹ máa sọ̀rọ̀ lọ.
So that èmi dẹ̀ ti sọ pé kò kí ń ṣe ọ̀rọ̀ ẹ̀sìn lélẹ́yìí. Ṣe yín? Ṣé wá rí Saheed wá ń tẹnu mọ́rọ̀ kan? Gbogbo ohun tá a bá ń sọ láyé, tá a bá ń sọ lójú àwọn èèyàn pé kí wọ́n lè máa yìn wá, ká máa rántí pé ìjọ kan ń bọ̀ tọ́lọ́ máa padà wá bí wá. Ṣé yín?
Mo ń gbọ́ yín.
Tẹ́ bá lọ program tí mo ṣe ní program tí mo ṣe gbẹ̀yìn ní last Friday of June, mo sọ pé mo fẹ́ lọ fún vacation, mo fẹ́ sinmi, mo fẹ́ kí àlàáfíà jọba nínú ẹ̀sìn. Mo dẹ̀ stop program complete 2 months mi ṣe program. Ó pè mí ní on the 9 of July wípé ẹ̀gbọ́n mi kan wá bá òun, gbogbo tá a jọ sọ mo ti release ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi mi lè wá sọ láì dá lórí social media, ọmọ ìyá mi mi ní dìnnà yẹn. Ṣùgbọ́n inú mi dùn pé ẹ sọ̀rọ̀ kan, Abákàkì, ẹ sọ̀rọ̀ kan sì tí mo gbọ́, ẹni wípé dájúdájú ẹni tó lọ bá Saheed yẹn bákan ni làákàyè ẹ ṣe rí. Èmi ò ní ẹ bú ẹ̀gbọ́n mi o, torí pé yẹ̀fọ́ láwọn mọ́ ń yàṣà ò lọ́lọ́run bó ṣe wọn ló ṣe máa ń pín làákàyè ní kọ́mínà lẹ́yìn àmì amáyé kò táyà bọ́lá ń bá fún yàn láàkáyè ẹ̀bùn ni o, ọjọ́ orí bọ́lá fi fún yàn láàkáyè tó. Ṣùgbọ́n ṣẹ́tírí Yorùbá sọ pé okùn ọrùn ò yẹ adìyẹ, kó tún wá yẹ adìyẹ, ẹni tó fẹ́ mú dání ló kò nú. So that ihun tó lè mú ẹgbọ́n ẹ lè sọ pé ihun tó lè mú ẹ̀gbọ́n mi lọ bá Saheed Shittu lórí ọ̀rọ̀ mi, àwọn tó bá normal ti mọ̀ pé ìwà yẹn ìwà abnormal ni. Àwọn tó bá normal wọ́n gbọ́dọ̀ ronú pé ìwà abnormal ni. Ṣé wá ẹni tó lọ bá yẹn ló yẹ kó náà wá ronú pé ìwà yìí, irú ọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ tí yóò kàn òun lọ́wọ́, tí yóò kàn òun lẹ́sẹ̀ ni. Ó wá pè mí nìyẹn, mo ti sọ ohun tó wà lábẹ́ ọ̀rọ̀ yìí fún ẹ. Ó dẹ̀ ní kó nídìí ìrànlọ́wọ́ lẹ́yìn atótó mo ní ìjọba mi ràn ọ́ lọ́wọ́, kò sẹ́tọ́ lọ́wọ́ ò lè ràn síyàn. So that ọ̀rọ̀ dẹ̀ padà lórí social media lọ́dọ̀ P&P, mi ìmọ̀ bóyá lọ́dọ̀ P&P, mo já àgbọ̀ pé òpò sọ́dọ̀ P&P. Ẹ máa gbọ́ àbòsí o, òpò sọ́dọ̀ P&P. Ó dẹ̀ ń sọ fún P&P láàárín 2 minutes pé o ti ṣí àkíní ẹ̀ fún èèyàn 40. Ìdátúntò ṣe ohun tí ń jẹ́ kí n mọ̀ pé kíní máa spread lórí social media. Ókè tó máa dé bẹ́ẹ̀ gbà náà, conversation mi àti ẹ̀kọ́ tó bẹ̀rẹ̀ tí ń jáde, kẹ́mi náà gbé jáde, mo lè gbé jáde. Èmi ò dẹ̀ ní stress lọ́dọ̀ rẹ̀ ẹ̀gbọ́n ìgbọ́n wá treat ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi lórí social media. Case Mallam Yusuf àti Sáà Jamiu lèmi treat mo ìyẹn mo ìbẹ́ẹ̀ ká jẹ́ lọ fún.
wípé ó wá ń sọ̀rọ̀ family mi. Ẹ jẹ́ wá sòótọ́ ọ̀rọ̀ kan fún yín, Àfáà Sákì. Làánà tó láì alàlẹ́ka síbi. Nígbà tí ìyàwó Saheed Shittu kú, fún àmọ́ pé Saheed Shittu, mo wà Nàìjíríà gbà yẹn, mo wà ní Nàìjíríà. Mo dẹ̀ pé mo kí mo jẹ́ táǹsì àgẹ́bí mùsùlùmí. Mo dẹ̀ tún bá kẹ́rù lórí péèjì mi. Àfáà Sákì, àwọn ọbẹ̀ ṣé péèjì mi ló kọ́ ni? Ẹ jẹ́ máa bẹ̀rù Ọlọ́run náà. Ṣé péèjì mi ló kọ́ ni? Ṣé gbogbo ayé ò mọ̀ pé ọ̀kan lọ́mọ Alizat ní péèjì mi ni?
Alájọ kan lọ́mọ.
Àfáà Sákì, kúlẹ̀ akọ̀wàlà ọ̀kan nà múra.
Alájọ kan lọ́mọ.
Yes.
Gbogbo ayé mọ̀ pé ọ̀kan lọ́mọ Al-Izza ẹni péèjì yín, ṣùgbọ́n kò sẹ́ni tí ó mọ̀ wípé the truth ẹ̀yin lẹ́ ń darí rẹ̀ o.
So that Àfáà Sákì.
Èyí tó hàn sẹ́mi náà nu o, tí ò sí rọ́ńbẹ́ o.
Ọjọ́ tó tẹ máa pàdé Ọlọ́run nínú sàárè búra kẹ́mi mo ní.
Bó mo ṣe fẹ́ràn pẹ́yìn kọlẹ̀ bó ẹ̀yìn lẹ́ní àbẹ́yìn kọlẹ̀ ní àní gbogbo ọjọ́ ẹ̀yin prógrámù yín ni wọ́n máa gbè lẹ́yìn, prógrámù yín ni wọ́n máa tẹ̀lé. Ṣe bí njọ́ tí wọ́n fi ń bèmí náà lórúkọ jẹ́, ebi ẹwà ń bẹ̀, ebi mo rí tí wọ́n post fídíò yín ń bẹ̀, post fídíò tẹ́ fi ń bú mi tẹ́ ní àti tìmí mọ́lé, mo ti lọ ẹ̀wọ̀n. Ṣe bí péjì yẹn gbé ókè. Ṣé àfa Saheed Shittu nísìnyí tí wọ́n bá ní àwọn ń bọ̀ wá, ń bọ̀ wá, tí wọ́n bá láwọn ò mọ flashback rí, sẹ́yìn ó gbàgbọ́ pé wọn ò mọ rí.
Ẹ á dà fún yín. Tẹ́lí gbọ́dọ̀ tọ́jà sọ yẹn, ẹ ní rí kú ọmọ.
Àmì tí wọ́n bá láwọn ò mọ Don Didi rí, ṣé ẹ gbàgbọ́ pé wọn ò mọ rí?
Bí wáìsì rí á dà fún yín. Náà ẹ wá lọ wo ohun tí bí wáìsì ń gbé pa mi. Ẹ lọ wo ohun tí flashback ń gbé pa mi. Ẹ lọ wo ohun tí Dundee ń gbé pa mi. Ṣé gbogbo táwọn pípọ̀ yìí ń gbé pa mi kí n sọ pé Saheed ló ṣe gbogbo ẹ̀yìn?
No, àìtẹ́sọ náà nìyẹn, àìtẹ́sọ nìyẹn o. Àní ìtẹ́sọ nìyẹn, ìtẹ́sọ ni wípé àwọn àfa Saheed ló ń rán wọn. Ìtẹ́wì nìyẹn. Ìtawà náà ń wí ni pé ẹ̀yin ni ẹni Truth TV yẹn.
Àfáà Sákì, ẹ jẹ́ kí n jáṣọ lójú ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kí n jáṣọ lójú ọ̀rọ̀ yìí.
Ẹ sí tó bá yẹ pé yóò yanjú ọ̀rọ̀.
Ẹ jẹ́ kí n jáṣọ lójú ẹ̀, ṣé ẹ̀ ń gbọ́ mi? Ọjọ́ tí èmi mo kí Saheed lórí péjì mi, mo yẹ tá sí à. Ọjọ́ táwọn péjì yìí gbé ọ̀rọ̀ ìyàwó ẹ̀ jáde pé ìyàwó ẹ̀ kú toyúntoyún, ìyàwó ẹ̀ iná gbé, Saheed Shittu send ẹ̀ sí mi, wàláhì tàlá torí message mi. Nígbà tí dẹ̀ send ẹ̀ sí mi, ó dẹ̀ fi voice message lé. Ó wà lọ́wọ́ mi, ó wà lọ́wọ́ ẹ̀ o. Ó ní pé ọ̀kan lọ́mọ wo ohun tí àwọn péjì yìí kọ nípa mi, ṣé wọ́n fi kú yọ ìyàwó mi ni? Ó dẹ̀ ní kí n búra tí mo má bọ̀ ń pa ẹ̀. Mo dẹ̀ send message padà, mo ní Saheed, mi ò mọ̀ ń pa ẹ̀ o, mi ò mọ̀ ń pa ẹ̀ o, ṣùgbọ́n màá bá wọn sọ̀rọ̀. Àmọ́ nígbà tí mo tún wá lọ wọlé péjì tiẹ̀ náà, mo wá rí ohun tí àwọn péjì tiẹ̀ náà kàn pa mi, mo wá screenshot ẹ̀, mo wá send ẹ̀ sọ̀rọ̀. Mo ní Saheed, ìhun táwọn lè kàn pa mi, ṣé ìwọ náà láàrin mi àti ènìyàn o, ẹ ṣe lé ní. Ẹlẹ́ẹ̀kejì, ìgbà tó máa kọ́kọ́ ṣe fídíò tó lọ sí UK tó ń sọ̀rọ̀ nípa ìyàwó ẹ̀, ó sọ ọ̀rọ̀ kan wípé òun dúpẹ́ pé ìyàwó òun ò kú ní kèfèrí, ìyàwó òun ń ṣe ẹ̀sìn tó fi kú, yàtọ̀ sí àwọn kan tí ìyàwó wọn ti kú nínú síláàmù, òun mọ̀ wọ́n. Mo wá send voice message Saheed fún ara mi. Mo ní Saheed, ṣé kò ṣe bí àbí ọ̀rọ̀ ìyàwó mi Ajákùdí ló ń sọ? Mo yàwó tèmi ò kó nínú síláàmù o, òótọ́ ẹ frustrate ẹ̀. Ó sọ jáde, ṣùgbọ́n kò kó ní Islam. Ṣùgbọ́n kọ́nà tó bá máa fi Islam ràn ìyàwó mi, kọ́nà bá túbọ̀ máa fi rọ̀ lọ́rùn. Ìtọ́lọ́rọ̀ rẹ̀ ti ṣe fáwọn ọmọ mi tó ti fi rọ̀ wọ́n lọ́rùn, má padà fi ní wọ́n lára. Mo wá sọ ọ̀rọ̀ kan, Àfáà Sákì, màá send voice message yẹn tí tẹ bá béèrè fún. Mo wá ní Saheed Shittu, mo bẹ́ẹ̀, ihun tá à ń bá ń fà láàrin ara wa, jẹ́ kó mọ láàrin èmi àti ẹ̀mẹ́, kó lọ sọ́dọ̀ àwọn family wa. Wàláì, mo sọ bẹ́ẹ̀ fún because tábàlìkà máa wọ́ àwọn family wa sí issue yìí, kí ló kọ family wa náà ọ̀rọ̀ tájọ́ ń fà? Mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Tó lẹ́yìn ìgbà ló ṣe wá tẹ́ pẹpẹ ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi lẹ́nu ìjẹta yìí ń sìn, ó ti ṣe fídíò bíi mẹ́rin lórí ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi yìí. Èmi.
Lẹ fẹ́ bú, èmi lẹ fẹ́ bá jà, èmi tẹ fẹ́ bá jà, kò sí èbú lára tèmi gangan. So that kò wá sí ohun tẹ fẹ́ sọ nípa àwọn family mi tí máa fún ẹ lésì for now, but èmi ṣì ń padà bọ̀. Wàláì tààrà mo ṣe padà bọ̀. Abasaki, kókó tí mo fẹ́ sọ ń bẹ̀ ni wípé Saheed ló bẹ̀rẹ̀, èmi ò dẹ̀ sá fún, ṣùgbọ́n ká má pè lọ́rọ̀ ẹ̀sìn, ẹ má pè lọ́rọ̀ ẹ̀sìn, mi ò sá fún.
Tọ́ Aláàjì Ọ̀kanlọ́mọ.
Kódà gbogbo ohun tí àwọn ajá kéékèèké, pọ́pì kéékèèké sọ yẹn.
Aláàjì Ọ̀kanlọ́mọ.
Ẹ jẹ́ díẹ̀ tó tọ́ lọ́hùn. Ẹ jẹ́ ìpínlẹ̀ máa dúró fún yín sìn. Kò sí dáàbò lè sọ gbogbo tí Saheed bá ti ṣe, mo ready, mo dúró tó 100% fún un. Mo dúró tán, mo dẹ̀ máa lọ bí tí mo lọ lórí ọ̀rọ̀ Yusufu náà. Sàlámà lẹ́kùn bí jẹ́ nìyẹn.
Ṣé mo lè sọ̀rọ̀ lé? Tọ́.
Ẹ sọ̀rọ̀ lé lórí, ẹ ṣe ádìlù, ẹ má ṣàbòsí.
N tí èmi fi bẹ̀rẹ̀ ètò yìí ẹni wípé tó bá jẹ́ wípé àti tẹ̀lé tọlọ́run àti tànẹ́bì bá jẹ́ nira fún yín, láì mẹ́sàn orúkọ ẹnikẹ́ni o, ẹ dìkílẹ̀ ara yín kúnnú Islam, ká mọ̀ pé ẹ yìí sí mùsùlùmí má. Torí kéèyàn tó lè jẹ́ mùsùlùmí, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó lè tẹ̀lé tọlọ́run àti tànẹ́bì ní sallallahu alaihi wasallam. Ìjà ń bọ̀ wá, ń bọ̀ wá. Àfáà Saheed náà ti sọ̀rọ̀ bí o.
Tó yẹ sọ̀rọ̀.
Ìjà ń máa ṣẹlẹ̀ láàrin èèyàn sí níyàn, ọmọ sí bàbá, ẹ̀gbọ́n sábúrò ọ̀, ń máa ṣẹlẹ̀, wọ́n sì máa parí ẹ̀. Ìlànà Kùránì ní fa aslihu bayna akhawaykum, ẹ ṣàtúnṣe bẹ́ẹ̀ bá rí tí ò dáa. Ṣùgbọ́n fàyín bàgá tí ihdahuma ala al-ukhra, bẹ́ẹ̀ nìkan bá wá yarí tó níjà òun ò ní parí, faqatilu allati tabghi, ẹni tó níjà ò ní parí yẹn, ẹ bá a fà á hatta tafi'a ila amrillahi, títí tóun náà fi padà sí ojú ọ̀nà Ọlọ́run. Tó bá ti wá padà, ẹ filẹ̀. Ń ló fà tó fi jẹ́ wípé bẹ́yàn bá ṣe nǹkan tí ò dáa tẹ́lẹ̀, tó wá jáwọ́ tó lóun ò ṣe mọ́, àwa tètè máa kọ̀nsídà rẹ̀ pé ṣe bí ò ṣe mọ́. Ẹ̀yìn yìí tó ti wá ṣe ń kọ́ ńgbà tí ò ti ṣe mọ́ yẹn, kó má ṣe mọ́ náà látòrí ẹ̀ bá jagun. Ẹ máa gbọ́, ẹjẹ́ ń délẹ̀ o, ẹjẹ́ ń kú ẹ tó pa mí, mo mọ̀ pé mọ̀rọ̀ sọ, ẹ ṣe sùúrù.
Ọ̀rọ̀ kan mo fẹ́ sọ. Nígbà tí Saheed sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹnìkan sọ ọ̀rọ̀ kan fún comment, ẹ̀dẹ̀ ni ẹ máa block ẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹ rí àwọn èèyàn tó ń ṣépè fún mi lórí péèjì yín, ẹ lè block wọn. Alábòsí, alábòsí ni yín.
Ta ni?
Alábòsí ni.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù.
Ẹgbọ́n èmi tí mo wá sọ̀rọ̀ lórí péèjì yín, péèjì yín ni ẹ wí wá sí yín.
Comment tí Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Comment tẹ́mi rí gbẹ̀yìn.
Péèjì yín ni.
Ẹ ṣe sùúrù.
Táwọn kan bá wá ń ṣépè fọkàn lọmọ tẹ́lẹ̀ lè control wọn, alábòsí.
Ẹ ní sùúrù. Kẹ́ ẹ tó wọlé ní ìsinlẹ̀ nìkan ń bú yín tí mo ní ẹ má bú mọ́ o. Ọ̀rọ̀ tẹ́yìn sọ ni mò ń gbọ́ lọ́wọ́ o.
Olórí burúkú ni bàbá òun tí.
Ta ní ń pe lórí burúkú? Ta ní ń pe rẹ̀? Ta ní ń pe bàbá rẹ̀ lórí burúkú? Ta ní?
Ẹ ní kí máa ṣe pé lórí péèjì yín.
Ẹ ṣe sùúrù.
Ṣé àwọn wèrè tó wà lábẹ́ péèjì yín, ṣé wọ́n ti wọ ẹ̀gbẹ́?
Àní ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ẹni tó kọ comment last ní tó ní come out for anybody.
Ṣèyí dín ní lágbára Ọlọ́run.
Ń bọ̀ wá.
Àwọn ìbú ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ọ̀kan lọ́mọ alias abatẹnijẹ́, we don't care, but èmi máa fẹ́ bọ́ àbí gbogbo tí mo ní mi ò fẹ́ náà lélẹ́yìí. Ẹ ṣe sùúrù, èmi ò wó bẹ̀.
Kí ẹ fi wọ́n lẹ́ ẹja tó máa tù ú, ẹja tó máa fà á lọ. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́. Títa yìí bá stop láti máa ṣe program yẹn, kò ní jèrè tọmọtọmọ. Ó dàbọ̀. Tó bá stop, kò ní jèrè. Kó lọ ṣe ikú tó gbàgbà báyà bá tó gbogbo ayé, kò ní ṣoríire. Mi ò fọ́ fún yín, mọ́tò máa pa gbogbo yín. Ó dàbọ̀.
Tọ́ ẹ ṣe ẹ rí i pé ńgbà tá a fa Saheed Shittu pé ìjà kọ́ la fi parí ẹ̀. Tọ́ Aláàjì ọ̀kan lọmọ tó pè wọlé, wọ́n ti sọ ohun táwọn torí ẹ̀ pè. Wọ́n fẹ́ pè mí ní alábòsí, wọ́n sì fẹ́ jẹ́ káwọn èèyàn ó mọ bí mo ṣe rí ìta torí ẹ̀ pè nu. Ókè, bí mo ṣe ní máa blọ́ọ̀kù ẹnìkan, bẹ́ẹ̀ náà mo sọ nígbà tí ẹnìkan ń sọ̀rọ̀ Aláàjì ọ̀kan lọ́mọ, but fábálẹ̀ ó ń sọ lọ́rọ̀ ni mo wá ní ẹ má bú ọ̀kan lọ́mọ, ẹ dárúkọ ẹ ní ẹ sì sọ ní ẹ bá fẹ́ sọ. Kọ́mẹ̀dì tí ń wọ bí pọ̀, So èyí tí màá rí bí ìbá ti ń gbọ́ ọ̀rọ̀ gbogbo ẹ̀kọ́ mo lè rí. So tó bá yẹ pé èèyàn ni mo bá fi jálábò sí tọ̀ ẹ̀ lillahil kamal, Ọlọ́run nìkan ló pé tí ò níbi kan tó kù sí. So Alhaji Ọ̀kanlọ́mọ, ìmọ̀ràn wa fún yín náà ni wípé prógámù yẹn ẹ má ṣe, ẹ má ṣe. Ìdí tá fi ní ẹ má ṣe náà ni wípé àtijọ́ yẹn yín pé inú Ọlọ́run ò dùn sí, a sì padà lórí ẹ̀, inú Ọlọ́run ò dùn sí náà ni. Ìyẹn máa parí ìjà ni. Tọ́ ẹ má ṣe tá à ń wí, kìí ṣe pé nítorí pàṣírí ìyàwó àfa Saheed Shittu ń bẹ lọ́wọ́ yín la fi ní ẹ má ṣe. Mo ní ìdánilójú wípé kò sí nǹkan kan tẹ́ sọ nípa ìyàwó àfa Saheed Shittu tí yóò wá já ìdá tí nǹkan òun sì jódodo. Ẹ ẹ̀ lè sọ nǹkan kan pa ìyàwó àfa Saheed Shittu kó já ìdá kó sì jódodo. Àfa Saheed náà ni tún pè. Tọ́ bismillahir Rahmanir rahim. Kọ́ọ̀lù tí Alhaji Ọ̀kanlọ́mọ yìí fẹ́ gbé tẹ́lẹ̀ o. Ẹ má jẹ́ ń ṣàbòsí ló jẹ́ kí ní ọjà, ẹ má jẹ́ ń ṣàbòsí, ẹ jẹ́ ń gbé o. Ló tún pè wọlé tó tún sọ mí dẹlẹ́bi. Ta lélẹ̀? Ta ń jẹ́ Yusuf Mudasir? WhatsApp ní ká ẹ pèsè, ẹ má pèsè orí WhatsApp kí ní má. Ok, gbogbo ohun tí Alhaji Ọ̀kanlọ́mọ sọ yẹn àti mọ́tò tán ni yóò pa àwọn ọ̀tá tiwa. Salamu alaikum. Ta lẹ́ni yìí? Mo fẹ́ gbé sí spíkà ní. Ẹ má pè mí sí kíní má, ẹ má pè sórí WhatsApp. Salamu alaikum. Salamu alaikum.
Hello sir. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ṣé ẹ gbọ́ mi báyìí?
Mo ń gbọ́ yín dáadáa.
Ẹ má bínú torí Ọlọ́run pé mò ń bí a mo ti stop yẹ kí.
Ẹ disturb mi lórí prógámù láwa.
Ẹ má bínú, mo èjì kéèyàn máa pa irọ́. Mo èjì kéèyàn máa pa irọ́.
Now.
Mo kórìíra kéèyàn máa pa irọ́. Irọ́ ọmọkùnrin yìí ti pọ̀ jù. Ó pọ̀ débi pé mi ò rò pé nǹkan kan wà tí jẹ́ pé ó lè sọ, kò lè sọ̀rọ̀ kan jáde lẹ́nu láì má parọ́.
Ok.
Ní mo tọ́rọ̀ ṣẹlẹ̀ láàárín tí mo pọ̀ pé lórí ọ̀rọ̀ búrọ́dà yìí, ẹ̀yìn ìgbà yẹn ó ọ̀rọ̀ kan fẹ́ ṣẹlẹ̀ lórí bàbá kan ìyẹn àti lórí bàbá kan tí ó lọ ń post lórí program lórí page ẹ̀. Ọ̀rọ̀ yẹn parí, kò sẹ́ni tó ṣe program lórí ọ̀rọ̀ yẹn. Lórí ọ̀rọ̀ títí tó ṣẹlẹ̀ yìí, nígbà tí ìyàwó mi kú, mo send, mo copy tó ṣẹlẹ̀, mo dẹ̀ send ẹ̀ sí pé ìwọ bọ̀bọ̀ yìí, torí tó ń kọ lórí péjì ẹ, gbogbo ẹ̀ máa gbé proof yẹn jáde fún yín kẹ́ máa rí lórí. Mo wá send voice message pé wọ́n tó kọ lórí péjì báyìí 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 báyìí. Nígbà tí mo wá sọ bẹ́ẹ̀ fún tán, expectation tèmi ni pé kó bọ́ta bó ṣe pé òun máa ṣàtúnṣe lórí ẹ̀ o, àbí kinní kan o. Ó ní ẹ òun ò mọ̀ ń pa péjì ẹ, òun ò ṣe kinní kan. Mo wá ní búra sí pé òun mọ̀ ń pa ẹ̀ ní pé kí ìbí mo ní fọ́ìsì lọ́wọ́, mo sẹ́yìn fọ́ìsì lájọ sẹ́yìn síra wa. Mo ní kó búra sí, kò dẹ̀ lè búra sí, màá pílẹ̀ ẹ̀ níta, gbogbo èèyàn á gbọ́ tájọ́ sọ. Ó wà lọ́wọ́ mi. Búra sí tó o bá mọ̀ nípa tó ń pọ́ǹtì. Wọ́n parọ́ mọ́ ìyàwó mi, wọ́n bú ìyàwó mi. Búra sí. Ẹ̀gbọ́n tí mo sọ.
Mo ń gbọ́ yín dáadáa. Ẹ dákun, ẹ dákun, hold on, ẹ dákun, hold on. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ má ṣépè fún Ọ̀kanlọ́mọ mọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ìjà kọ́ là ń bá jà. Èmi personally mi ò bá jà. Alhaji Shittu tó ń sọ̀rọ̀ yìí náà, èmi ò rò kún wọ́n ń bá jà.
Ọ̀rọ̀ wo ìyẹ́ra wa ni yóò sì padà yé. A parí ìjà ń bí. Ẹ̀hẹ́n, ẹ má sọ̀rọ̀ lọ.
Mo ní búra sí pé o ò mọ̀ ń pa tó ń kọ. Tí ó bá jẹ́ pé mi bá bèèrè lọ́wọ́ mi pé flashback, ordinary flashback tó máa ń kọ̀kọ́ yẹn, pé èmi ni mo ní kó máa bú ọ̀kan lọ́mọ, máa búra ẹ̀ pé ohun tó kọ yìí, ṣé mi mo ní kó lọ kọ́? Tó bá jẹ́ mi ni, búra ẹ̀. Èmi kọ́ mo ní péjì ọ̀tọ̀lẹ́ tó ní, but mo lè bá onítọ̀hún sọ̀rọ̀ pé ah, eléyìí tẹ́ ṣe yóò dáa.
That is it.
Nígbà tó wọ̀n wá, kí lẹ wí?
Mo ní that is it.
Mo lè bá onítọ̀hún sọ̀rọ̀ pé mo lè bẹ́ẹ̀ pé kó ṣe sùúrù. Òkè lápèjúwe, péèjì kan wà, Be Wise. Be Wise.
Yes.
Ó bú ìyá onítọ̀hún, lónítọ̀hún ṣe ya wèrè mọ́ lọ́wọ́ dọ̀la o. Òun ọmọ pọ́ùn bú ìyá onítọ̀hún ni o. Torí ẹ̀ lónítọ̀hún ṣe máa ń àtàkì ẹ̀ papọ̀ mọ́ lú ọmọ, ló ṣe ń kó pọ̀, ló ṣe ń bu pẹ̀lú MC. Ṣé tí mo sọ yé?
Ó clear, ó clear.
Torí ẹ̀ lónítọ̀hún ṣe máa ń àtàkì MC. Ó bú onítọ̀hún papọ̀ mọ́ ìyá ẹ̀. Ìyá onítọ̀hún ló bú nìyẹn ṣe àtàkì ẹ̀ dọ̀la lọ. Kò ń ṣe torí tèmi o. O ẹ ti gẹ́tì ń sìn.
Mo ń gbọ́ yín.
Ohun tí ẹ ṣe àtàkì ẹ̀ kò torí mi bí ìyẹn náà bá Saheed. Mọ́mì mi ni sẹ́fì ọ̀ṣọ́ mẹ́mbà tó máa ń wo prógámù yìí, ó dẹ̀ bú mọ́mì mi. Kò ń ṣe torí ti yín, but tó bá bú yín náà, mò ń gbé gbogbo ẹ̀ papọ̀ mọ́ àmú kò mú lọ. Torí gbogbo mo mọ̀ pé òun náà máa gbọ́ tí mò ń wí. Kó ba lè mọ ibi tóun ti kọsẹ̀. Mọ́mì mi, ó pe mọ́mì òun láṣẹ́wó. Nìyẹn ṣe ń kòbó lọ ókè ọmọ mọ́mì láṣẹ́wó. Mọ́mì mi tí a bá Saheed ò rí rí. Tí ò rí mọ́mì tí ò ríra wọn rí.
Tí mami tiẹ̀ sì ṣàṣẹ́wó.
Tí mọ́mì ò lè ṣaṣẹ́wó.
Ó yẹ kéèyàn ó dìbọn kí ẹ̀ náà ni.
Ọ̀nà ìyẹn ṣe ń kòbó lọ pé ìwọ yìí ó pe mọ́mì òun láṣẹ́wó.
Mo pe màmá mi láṣẹ́wó torí kí ni?
Wàá ríra ẹ̀. Ṣẹ́tíkẹ́ẹ̀tì.
Mo gbọ́ yín yé.
Ara àwọn bó ṣe kọ sí.
Ṣé bá láyé tí ó yẹ kí àwọn náà ó ṣe ńgbà tí wọ́n pè wọlé rèé? Àwọn tí mọ́tò ó padà ni wọ́n ń ṣàlàyé.
Lára wọn.
Ó mà ṣe o.
Bó ṣe ń kọsẹ̀ lára káàkiri ọ̀tọ̀ọ̀tọ̀ nìyẹn. Ṣé ẹni tó bù yẹ ìyẹn náà dákẹ́?
Ó ti dáa.
Tó parọ́ mọ́ yẹ ìyẹn dákẹ́. Ìyẹn wá kóbo, ìyẹn máa kóbo papọ̀ mẹ́mísí. Púpọ̀ nu ẹni tó gba tí máa ń tó máa ń dì mí tó máa ń ní kí báwọn bẹ bọ̀bọ̀ yẹn bí láìlẹ̀ sí i. Ayé onírọ̀ ò ní dá.
Àmín.
Dr. Alifulani wọ́n máa ń pè mí pé kí n pe bọ̀bọ̀ yẹn kí n bá wọn bẹ̀ ẹ́. Wọ́n ní bọ̀bọ̀ yìí ò pé kó ní pé tó bá ń bá ọ̀kan lọ́mọ jà kó fẹ́ MC lẹ̀. MC kọ́ ni pé kó tó bá fẹ́ bọ́ ọ̀kan lọ́mọ ẹ̀ kó bu tó bá àbí kó fọ̀kan lọ́mọ lẹ́ẹ̀lẹ́ kí ló dé náà ọ̀rọ̀ yìí ti tó. Dr. Alifulani pè mí kí n pè é.
Tòun àti bí àárín wọn ò ṣe tò.
Bí láìlẹ̀ sí.
Wọ́n sì tún ń pè yín. Alájì Ọ̀kanlọ́mọ, kí ló tẹ̀ ń ṣe báyìí? Kí ló tẹ̀ ń ṣe báyìí? Anyway, ẹ má sọ̀rọ̀ tí yín lọ, Alájì.
Ní pé kí n pè é bọ̀bọ̀ yẹn, mo máa ń pè bọ̀bọ̀ yẹn, èmi á yàgbá sọ̀rọ̀ pé kó ṣe sùúrù, kó máa
Kó má sọ nǹkan kan pa wọn mọ́.
Kó ṣàgbójú kò bíbẹ̀.
Alájì.
Torí pé èmi.
Alájì. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, Ọlọ́run ò ní jó dáa fún nírọ́. Ṣé mo pè yín lórí ọ̀rọ̀ Ọ̀kanlọ́mọ rí àbí ń pè yín pé kẹ́ ẹ dákun ẹ jáwọ́ lórí ọ̀rọ̀ yìí?
Ẹ ti sọ bẹ́ẹ̀ fún mi rí náà.
Kẹ́ ẹ máa wo Ọ̀kanlọ́mọ tó ní mò ń sábòsí yìí o. Tóun ò sí ń bẹ̀ tí ò mọ̀ kankan pa pé bákan bákan o.
Tẹ ti pè mí lẹ́yìn rẹ̀ tẹ́ni pé kí n gbójú kò mẹ́, mo lè sọ fún pé mi ò ní pọ́blẹ́mù pẹ̀lú ẹ̀.
Bí mo ṣe pe ẹ̀yin òun náà ni mo pe òun o, òun níjà ò ní parí ni o.
Ẹ nà òun tóun fẹ́ òun bóun ṣe wà iṣẹ́ rí irú èèyàn bíi tòun ẹ̀yin lẹ́yìn ò mọ̀. Tí irú wọn bá bájọ ní sùn pẹ̀lú yàn àfi káyé onítọ̀hún bàjẹ́.
Àbí kó bàjẹ́ torí kí ni?
Gbogbo àwọn àgbàlagbà tó lọ so mọ́, gbogbo àwọn àgbàlagbà tó so mọ́ ọmọkùnrin lẹ́sẹ̀ tó lọ súnmọ́, àwọn ò rí pé irú ẹni bẹ́ẹ̀ ni. Tó bá jẹ́ pé àwọn ń ronú láròjinlẹ̀ ni, ó yẹ kó rí pé no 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 no, nǹkan míì wà nú ẹ̀mí ọkùnrin yìí, kò ń ṣe ọ̀rọ̀ ẹ̀sìn ló ń dà fún. Kó wá máa wá bá mi jà rújà tó ń bá mi jà yẹn, ó ń retí ìparun fún rẹ̀ ni.
Torí pé ó kéré sẹ́ni tó lè náà fẹ́ gbé mi ṣubú. Kéré gan gan ni o, gan gan gan. So tó bá ń pariwo ẹ̀ tó kàn ń larí mọ́lẹ̀, máa ń wò pé ìwọ yìí lọ jókòó.
Ẹ̀ ń sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe pè yín.
Bí Dr. Alifulani ṣe máa ń pè mí, tó máa ń bá mi pé kí n ṣe, pé kí n bá bàbá yẹn sọ̀rọ̀, mo máa wá ń bẹ bàbá yẹn pé kó jọ kó ṣe sùúrù. Ṣùgbọ́n bàbá yẹn máa ń sọ pé bàbá yìí, ohun tó ṣe, òun ò ní gbà, òun ò ní gbà. Irú ìyẹn lápèjúwe irú bàbá yẹn. So irú flashback, ordinary flashback yẹn, ìyẹn rí i pé ó ń pa irọ́ lásán nìyẹn ṣe tó lè lọ́rùn. Èmi kọ́ ni mo ní flashback. Tó bá jẹ́ pé mi mo ní kọ́lọ́ ń jẹ mí yà, àbí tó bá jẹ́ pé mi mo ń ṣe bóyá máa lọ bú ọ̀kan lọ́mọ kọ́lọ́ ń jẹ mí yà, èmi kò kàn mí. Wọ́n ń bu, but mo lè bá wọn sọ̀rọ̀ kan ṣe sùúrù pẹ̀lú ẹ̀. Èmi kọ́ mo ní. Mo wà nínú admin flashback tẹ́tẹ́lẹ̀ nígbà tí mo ti bá wọn sọ̀rọ̀ pé kọ́yé pé ìgbà tí mo gbogbo irọ́ tí bàbá yẹn ń pa, ẹ ṣe sùúrù pẹ̀lú ẹ, ẹ fílẹ̀. Ìgbà tó yá ni mo yọ ara mi kò nu admin wọn, mo dá dúró mi pé no, ẹ jẹ́ bí o bẹ ṣe ń bàjá o, ṣùgbọ́n wọ́n máa ṣe pé èmi náà ni mò ń kọ̀ǹtrólù ẹ̀ ni mo ṣe yọra mi.
Bí mo ti sọ ní ìsìn náà nìyẹn. Alhaji Situ.
Kí lẹ wí?
Alhaji Situ, bí mo ti sọ fún ọ̀kan lọ́mọ láìpẹ́ yìí nìyẹn. Mò ń sọ fún wọn wípé ta ni ó gbàgbọ́ wípé ẹ̀yin kọ́ ni ẹ̀ ń darí flashback?
Kó bá búra bẹ́ẹ̀, kó búra pé òun kọ́ gbogbo tó ń kọ síbẹ̀ yẹn, kó pè wọlé. Tó bá lè pè wọlé pé kó má ṣe wà láìtàlá yìí tó lè gbà wà láìtàlá yìí ẹ̀gbọ́n o. Kó búra pé Flashback True TV yẹn o, ohun tó ń kọ yẹn o,
kò mọ̀ ń pa ẹ̀.
Pé kí parun bá òun kó bá àwọn
Ẹ wá gbọ́ mi sà.
Ẹni sùúrù, ẹni sùúrù àbáṣákì. Kó búra bẹ́ẹ̀, tó bá ṣe wà láìtàlá yìí ò gbà wà láìtàlá yìí ẹ̀gbọ́n. Kó ní kí gbèsè ayé òun tó dúró. Kọ́lọ̀ fi kó fi ikú gbóná ni kọ́lọ̀ fi pa òun, kí gbèsè ayé òun tó dúró. Kó pè wọlé, kó búra bẹ́ẹ̀. Tó bá búra bẹ́ẹ̀, wà láì máa bọ́tà máa make apology fún. Mi ò dẹ̀ ní mi mo máa bẹ gbogbo ẹni sùúrù, máa wá bẹ gbogbo àwọn pages yẹn pé káwọn ẹ̀ máa dẹ̀ publicly ni máa bẹ̀ wọ́n báyìí pé kó jọ kó sílẹ̀, kò mọ́ pa ẹ̀.
Alhaji.
Kó búra, kó bọ́tà, kó búra bóun mọ́ pa ẹ̀. Pé tóun bá mọ̀ pa ẹ̀, kí gbèsè ayé òun tó dúró. Ẹni kó wá búra ẹ̀, ẹni kó pè wọlé.
Alhaji.
Ṣé kí n gbé sí conference?
Rárá, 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 ẹ má gbé sí conference.
No, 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 ẹ jẹ́ n gbé sí conference pẹ̀lú yín.
Àní ẹ má gbé sí conference, ẹ má gbé sí conference, ẹ má gbé sí conference.
Ẹ jẹ́ gbé sí.
Ẹ má gbé sí. Àní ẹ ṣe sùúrù, ẹ má gbé sí, ẹ má gbé sí.
Mi ò ní bu.
Àní ẹ má gbé sí, ẹ má gbé sí sẹ rí ẹ̀yin lè rí sùúrù gbé inú ọ̀kan lọ́mọ le.
Ẹ̀yin ẹ fọkànbalẹ̀.
Àní ẹ má gbé sí, ẹ má gbé sí, ẹ má gbé sí, ẹ má gbé sí, ẹ má gbé sí. Àní ẹ má gbé sí ni ẹ má gbé. Ṣebí ṣe bóun ló ti ń ṣépè yìí? Àìrọ́, ẹ má gbé sí. Òun ní tí ń ṣépè sórí afẹ́fẹ́ yìí. Mo rí gbogbo comment ẹ̀ tí ń ṣe ní látẹ̀kan nísìn, èpè ní ń ṣẹ́. So èmi ò dẹ̀ ready àti competition èpè pẹ̀lú ẹnikẹ́ni. Ọ̀kan lọmọ náà ni.
Ta ló ṣe pé?
Ó kàn ṣépè náà ni. Èmi ò mọ tí ń ṣépè fún, sáà ń ṣépè. Sáà ń ṣépè.
Kí ló ṣe pé? Ṣó ń bèbú ni àbò?
Èpè ní ń ṣẹ́, èpè gidi, èpè ní ń ṣẹ́. So ara ẹ má jà bá kíní kan jáwúrà tí wọ́n máa wí, ara yìí tèmi ń sá fún nìyẹn. Èmi ò lè pẹ̀lú ọ̀bọ jáwúrà. Gbogbo èpè tó rí kó máa ṣẹ́, lópin ìgbà tí n bá ti wùwò èpè, mo ní 100% sure wípé èpè kankan ò ní wá sọ́nà ọ̀dọ̀ mi.
Tó bá lè búra ẹ̀ kó mọ̀ pa ẹ̀, ó ti tán.
Àní àti ẹ̀rí ẹnu bá ti ń ṣe iná, ó ti fi aláṣejù hàn.
Búra ẹ̀ pé òun mọ̀ pa ẹ̀.
Torí èpè kọ́ là ń ṣẹ́. Nígbà táyìn pè wọlé nìsín, ṣé mi ò sọ̀rọ̀ tó dùn yín?
Ẹ pé mi ò, èmi ò ṣe pé fún sí.
Ah, ok, ṣé ńgbà tí ẹ̀yin pè wọlé, ṣé mi ò sọ̀rọ̀ tó dùn yín?
Bẹ́ẹ̀ ni.
Ṣé mi ò sọ̀rọ̀ tako yín ni? Èpè làwọn nígbà tó pè wọlé, èpè ní àṣẹ jáde. Á dẹ̀ sọ fún wọn pé a fẹ́ èpè. Ẹ̀hẹ́n, tó aláìfẹ́ pé ẹ̀dẹ̀bẹ̀ sí ní iṣẹ́ èpè, ìyẹn náà ti tó ní ẹ̀bí náà. Wọ́n ti kọ́ síbẹ̀ gan pé ẹ jẹ́ kí wọ́n ní ká ẹ pè àwọn wọlé, bọ̀tẹ̀ mi ò fọwọ́ sí.
Ẹ no, no, ẹ fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀. Ibẹ̀ Ẹ mọ̀ pé òun ta fẹ́ ní kókó búra lé lórí. Má ṣe wà láìtàláì fún mi, mi ò gbà wà láìtàláì yẹn gbọ́. Sọ pé tó bá máa pè é ní sùúrù, ẹja pé wọlé ẹ. Búra fún wa ni búra fún wa pé tó bá mọ̀ pa
Ẹ̀yin tí ẹ̀ ń ṣépè pẹ̀lú sórí comment Ọ̀kanlọ́mọ yẹn, ẹ má ṣépè sórí comment ẹ̀ mọ́.